Àti láǹfààní láti máa wò mí jákèjádò àgbáńlá ayé lókè òpè gbogbo wa, mo kí pé ẹ kú ìrọ̀lẹ́ sà, ẹ kú ìrọ̀lẹ́ mà. A kú bójú ọjọ́ ṣe rí. Ohun tó ń lọ lákòókò yìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ni mo wá wípé mo ní kájọ fojú sùnùkùn wò, nítorí pé wọ́n ní ìsíwò ìwòrìwò ohun tá a bá jìjọ wò báyìí gúngún ní gún. Òun náà mo fi wò wípé ó dáa o, àkókò rèé láti pe gbogbo wa jọ kájọ fojú wò ó pé báwo ló ṣe ń lọ gangan, pàápàá jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lákòókò yìí nípa ọ̀wọ́n gógó epo bẹtiró eléyìí tó wá di nǹkan ńlá. Epo bẹtiró lọ́tùn, epo bẹtiró lósì, gbogbo òlu pátápátá, pàápàá jùlọ ní South West eléyìí tá a wà yìí, léyìí tó ní í ṣe pẹ̀lú gbogbo ìlú tó kó àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ adúláwọ̀ tó kó wa pọ̀. Tí a bá ń sọ̀rọ̀ nípa ìlú bẹ́ẹ̀ bí South West tá à ń sọ nípa rẹ̀ yìí, à ń sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì, àwọn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun là ń sọ̀rọ̀ nípa rẹ̀ tó fi dé ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tó ti jẹ́ pé kò sí ibi tá a máa dé lákòókò yìí tí a ní rí ohun tó ní í ṣe pẹ̀lú ọ̀wọ́n gógó epo bẹtiró. Ọ̀wọ́n gógó epo bẹtiró yìí wá ti wá di nǹkan tó jẹ́ wípé ó ti kọjá àfẹnuròyìn. Bẹ́ẹ̀ náà ó ní wá ń sọ tiẹ̀, ẹlẹ́yìn ń sọ tiẹ̀. Ṣó wá yẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ ilẹ̀ bàbá wa, kọ́mọ ẹlẹ́ran wa kó máa jẹ gbogbo ẹran, kọ́mọ aláṣọ wa máa wà kísà? Abẹ́yẹ̀ ò rí pé ó ti dà bẹ́ẹ̀ báyìí, ó ti ń rí bẹ́ẹ̀ bọ̀, àbí bóyá èmi nìkan mo sì rí bẹ́ẹ̀? Lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ pé àwa gangan la ní epo bẹtiró, àwa ọ̀hún náà là ń jìyà rẹ̀. Ẹ tiẹ̀ jẹ́ n tún bi wá léèrè báyìí pé kí ló dé lórílẹ̀‐èdè wa tá a wà yìí tó fi jẹ́ wípé tó bá ti di àkókò ọdún báyìí, ìyẹn tá a bá ti ní bóyá a ti ń bọ́ sí bí inú October, November, December, ẹ tiẹ̀ jẹ́ kí n gé e kéré kínní láti November sí December, tó bá ti dàkókò báyìí, epo bẹtiró máa di ọ̀wọ́n gógó lórílẹ̀‐èdè wa ní. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ dákun, ṣáwa là ń ṣera wa ni àbáwọn kan ló ń ṣe wá? Ẹ jẹ́ á kọ́kọ́ bira wa léèrè, nítorí pé ó fẹ́ dàbí ẹ pé kò fẹ́ yé ẹnìkankan mọ́ lórílẹ̀‐èdè tá a wà yìí. Ó sì fẹ́ dàbí ẹ pé kálukú kò fẹ́ mọ bó ṣe ń lọ mọ́. Kálukú ṣàrí pé epo bẹtiró wọn ni. Bá a bá délé epo eléyìí, àwọn èrò á kún bẹ̀ gọbọi ni. Bẹ́ẹ̀ lóníkẹ́gì ó máa gbé tiẹ̀, onímọ́tò ó máa sún. Ẹ má sì jẹ́ ká gbàgbé nǹkan kan o, wípé lákòókò tá a wà yìí, a ti bọ́ sínú ẹ̀rùn tó jẹ́ wípé kọ́lọ́mọ kìlọ̀ fọmọ ní kí kálukú ṣọ́ra, nítorí wípé iná iná, Yorùbá bọ̀ wọ́n nínú òmẹ́ni àdá iná ọmọ rárá. Ọlọ́run ọba mi òkè Olódùmarè kò ní jẹ́ kèmi àti yín rí jàǹbá náà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà jù bẹ́ẹ̀ lọ, eléyìí tó di ọ̀wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò yìí, tó jẹ́ pé lákòókò yìí kálukú gan ló ń bẹ̀rù pé àti jáde. Ẹni tí ò ní mọ́tò tó fẹ́ gbé jáde, bó bá fẹ́ jáde, owó tí ó fi wọkọ̀ lọ síbi tó ń lọ gan, ó ti ju owó tó fẹ́ rí níbi iṣẹ́ tó fẹ́ lọ gbà lọ. Ẹ wá béèrè, báwo la ṣe fẹ́ ṣe? Ṣáà wá ní jáde ni? Àwọn kan tiẹ̀ sọ nǹkan kan, wọ́n ní kí àwọn àjọ, tàbí kí n sọ pé kí àwọn tó jẹ́ adarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n kúkú gbé kéde kónílé ó gbélé fún kálukú. Ìgbọ́sọ́nà àbáyọ nìyẹn. Ìyẹn ni pé kí àwọn adarí wa lórílẹ̀‐èdè yìí, àwọn ọ̀gá wa lókè, àwọn ìjọba òkè, kí wọ́n kéde kónílé ó gbélé fún kálukú, àtòṣìṣẹ́ ìjọba, àtòṣìṣẹ́ ìlú, àtòṣìṣẹ́ ilé, àtòṣìṣẹ́ aládàáni, kí kálukú kúkú gbélé rẹ̀. Bóyá tí wọ́n bá kéde irú yẹn, ó máa fi àǹfààní lẹ̀ fún gbogbo wa láti lè mọ̀ pé tó kíní yìí ó ti kàn mí, ó ti kàn yín, ó ti kàn gbogbo wa. Ẹ wò ó, mi ì ní rí jù báyìí lọ lénìí. Mo sì tún padà bọ̀ lábala ilé ìta àmúwá yìí ti ṣe ọ̀rọ̀ tó ń lọ. N tó dẹ̀ kàn mí tó kàn yín ni, n tó kàn gbogbo wa ni. Mo bẹ̀ Ọlọ́run ọba òkè pé orílẹ̀-èdè wo ò ní dàrú, ìdílé wo ò ní dàrú, ìlú wo ò ní dàrú. Ṣùgbọ́n o, ẹ má jẹ́ á gbàgbé pé ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ yín, bó ṣe wá wà lọ́wọ́ gbogbo wa. A ní láti mójútó ọ̀wọ́n gógó epo bẹtiró lórílẹ̀-èdè Nàìjíríà lákòókò tá a wà yìí. Ṣé bí ó ti máa lọ nìyẹn? Ẹ jẹ́ ká jọ yẹ̀ wò, ẹ jẹ́ ká jọ wọ́nà àbáyọ sí i, ẹ jẹ́ ká wo nǹkan tá a lè ṣe nípa rẹ̀ láti lè mú kí nǹkan yìí kó dẹ́kun lákòókò tá a wà yìí. Ọlọ́run ó wà pẹ̀lú wa. Queen Tóyìn Zainab Adéníjì náà lórúkọ mi, olórí gbogbo ẹ̀yin tèmi mọ̀ mí sí. Ẹ kú kalẹ̀, ẹ kú gbádùn bí tẹ̀ wá o. Gbé nǹkan kan wò wípé lákòókò tá a wà yìí, a ti bọ́ sínú ẹ̀rùn tó jẹ́ wípé kọ́lọ́mọ kìlọ̀ fọmọ ní kí kálukú ṣọ́ra, nítorí wípé iná iná, Yorùbá bọ̀ wọ́n nínú òmẹ́ni àdá iná ọmọ rárá.
Ọlọ́run ọba mi òkè Olódùmarè kò ní jẹ́ kémi àti yín rí jàǹbá náà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà jù bẹ́ẹ̀ lọ, bá a bá ti ń wá ṣe náà, ẹ jẹ́ á máa nífura, nítorí pé àwọn àgbà ti sọ wọ́n ní ìfura tẹ̀rí yẹn òun lòògùn àgbà. A nílò láti fura o, nítorí pásá tí ò bá fura, irú pásá bẹ́ẹ̀ máa ń já náà ni. Àjà tí ò bá fura, irú àjà bẹ́ẹ̀ lè jìn lójijì. Nítorí ẹ̀ ló fi yẹ ká nífura tó dára gan-an. Tá a bá nífura, òun náà ló máa ṣàánú fún wa lákòókò tá a bá ń jàjàdù epo bẹtiró, tá a tún fi ní lọ dá wàhálà míì lẹ̀ níbi tá a ti ń jàjàdù epo bẹtiró. Kí ló tiẹ̀ dé tó fi jẹ́ pé tọ́kọ̀kọ̀ ọdún bá ti ń dé bọ̀ báyìí, pàápàá jùlọ ọdún Kérésìmesì àtọdún tuntun, wàhálà rògbòdìyàn epo bẹtiró ló máa ń sọlẹ̀ lórílẹ̀‐èdè tiwa Nàìjíríà? Ẹjọ́ epo la máa ń rò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo nǹkan yòókù tó ti ń ṣẹlẹ̀ bọ̀ láti ìbẹ̀rẹ̀ ọdún, a máa pàtì sẹ́gbẹ̀ẹ́ kan ní wàhálà epo la máa wá máa fà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Bákan náà, ẹ má gbàgbé wípé ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátápátá fún àjọ ibi tí wọ́n ti ń gbé epo wá, òun náà láǹfààní láti bá àwọn ọkọ̀ oníròyìn sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tó sọ. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé bẹ́ẹ̀ náà lórí lóòótọ́? Ẹ gbọ́, tàwa ló ń ṣera wọn nu gbogbo wa? Ṣáwa là ń ṣera wa ni, àbáwọn kan wà tí wọ́n ń ṣe wá, àbí ká sọ pé àwọn olórí wa ló ń ṣe wá? Eléyìí lohun tí mo mú wá lẹ́yìn pé kémi àti yín kájọ fojú sùnùkùn wò, nítorí pé ọ̀rọ̀ epo bẹtiró yìí ó ti kọjá ntẹ́nìkan máa máa wò lójú, ó ti kọjá ntá gbọ́dọ̀ fọwọ́ lẹ́rán ká máa wò. Ọ̀rọ̀ epo bẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti kọjá ntẹ́nìkan mọ́ ní à ẹ kò kàn mí, kò kàn mí. Tí ò bá kàn yín, ẹ má gbàgbé pé yóò kàn ní tó súnmọ́ yín o. Tó bá sì ti kàn ní tó súnmọ́ yín, kí làwa ń sọ nípa ìyẹn ni pé ó ti kàn mí, ó ti kàn mí, ó ti kàn gbogbo wa nìyẹn. Epo bẹtiró eléyìí tó di ọ̀wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò yìí, tó jẹ́ pé lákòókò yìí kálukú gan ló ń bẹ̀rù pé àti jáde. Ẹni tí ò ní mọ́tò tó fẹ́ gbé jáde, bó bá fẹ́ jáde, owó tí ó fi wọkọ̀ lọ síbi tó ń lọ gan, ó ti ju owó tó fẹ́ rí níbi iṣẹ́ tó fẹ́ lọ gbà lọ. Ẹ wá béèrè báwo la ṣe fẹ́ ṣe, ṣáà wá ní jáde ni? Àwọn kan tiẹ̀ sọ nǹkan kan, wọ́n ní kí àwọn àjọ, tàbí kí n sọ pé kí àwọn tó jẹ́ adarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n kúkú gbé kéde kónílé ó gbélé fún kálukú. Ìgbọ́sọ́nà àbáyọ nìyẹn. Ìyẹn ni pé kí àwọn adarí wa lórílẹ̀‐èdè yìí, àwọn ọ̀gá wa lókè, àwọn ìjọba òkè, kí wọ́n kéde kónílé ó gbélé fún kálukú, àtòṣìṣẹ́ ìjọba, àtòṣìṣẹ́ ìlú, àtòṣìṣẹ́ ilé, àtòṣìṣẹ́ aládàáni, kí kálukú.